Ìjọba àpapọ̀ ti tún gbọ̀nà àrà míì yọ bí wọ́n ṣe ṣe àfikún owó oṣù òṣìṣẹ́ tuntun. Ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ òṣìṣẹ́ ti fẹnukò lórí àwọn àdéhùn tuntun tó ní ṣe nípa owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́. Àdéhùn tuntun náà wáyé níbi ìpàdé tí àwọn aṣojú ìjọba àti ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe nílùú Àbújá lọ́jọ́ Ajé. Ọjọ́ Ajé, ọjọ́ 3 oṣù kẹfà ní àgbáríjọpọ̀ NLC, TUC, NUJ àti àwọn ẹgbẹ́ míì bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì aláìní gbèǹdéke. Àwọn akọ̀ròyìn BBC tó lọ káàkiri àwọn ìpínlẹ̀ bíi Ògùn, Ọ̀ṣun, Ọ̀yọ́, Èkìtì, Kwara àti Oǹdó jábọ̀ pé títìpa ní àwọn iléeṣẹ́ ìjọba tó fi mọ́ àwọn báǹkì wà o. Ṣáájú ní ìjíròrò láàrin ìjọba àti ẹgbẹ́ òṣìṣẹ́ kò so èso rere. Ìjíròrò tó kẹ́yìn wáyé lọ́jọ́ Àìkú tó kọjá pẹ̀lú àwọn olórí ilé aṣòfin. Ìgbà mẹ́rin ni ìjọba ti dábàá owó oṣù tó lè san. Àkọ́kọ́ ní ẹgbẹ̀rún 48 náírà tí wọ́n kọ́kọ́ dábàá, ẹlẹ́ẹ̀kejì ní ẹgbẹ̀rún 54 náírà tí wọ́n mẹ́nubà lọ́jọ́ Ìṣẹ́gun, nígbà tí ẹgbẹ̀rún 67 náírà jẹ́ ìgbà kẹta kó tó tún wá kan ẹgbẹ̀rún lọ́nà 60 náírà tí wọ́n kọ̀ láti tẹ́wọ́ gbà. Níbi ìpàdé tí wọ́n ṣe lọ́jọ́ Ajé, iléeṣẹ́ agbóhùnsílẹ̀ tó jẹ́ ti ìjọba àpapọ̀ NTA sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu owó oṣù tuntun tó ju ẹgbẹ̀rún lọ́nà 60 náírà lọ. Nítorí owó oṣù tuntun tí ààrẹ bu ọwọ́ lù, ojoojúmọ́ ní ìgbìmọ̀ tí ìjọba gbé kalẹ̀ yóò máa ṣe ìpàdé fún ọ̀sẹ̀ kan gbáko láti fẹnukò lórí owó oṣù tuntun tí ìjọba àti àwọn òṣìṣẹ́ yóò faramọ́. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.